Roko Amọ́dún wọlé
Àti mọ́dún wọlé wá.
Ìyá ọba ayẹnayẹna Amọ́dún wọlé ọdún ìwọ ìyá ọba.
Ìjànrígí láwo ìjànrígí, ìjànrígí láwo ìjànrígí, ahéré ni bàbá yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ní bàbá yẹ́dòyẹ́dò, eégún tó bá tóbi là yídó fún, òòṣà tó bá ń gbé ní là á sìn. Ifá ń gbè wá o, ará àkó àwùsí, Ọ̀rúnmìlà ń gbè wá, ará àdòròmọ àwùsẹ̀, Ifá ń gbè wá la fi ń sọdún òkè ìtasẹ̀ wa. Ọdún tí wàá pé ọmọ eléjì o, orò fà àgbáyé pé ọmọ àfàkàn, bọ́dún bá wá pé káfóhun ọdún fọ́dún. Èròyà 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 wá ẹ wá wo kí à ń sìn, èròyà ká lọ sótù fẹ̀ níbi ojúmọ́ tí mọ́ wáyé girigiri ẹsẹ̀ ó di ilé Ifá òkè ìtasẹ̀ níbi tí Ifá ti ń retí wa pé àwa gbàrí ọdún tuntun. Àjọ ẹlẹ́sìn Ifá, International Council for Ifa Religion, tí wọ́n ń ṣagbátẹrù ọdún Ifá àgbáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ aláràbà ohun olúwawo ni wọ́n lọ́dún ti pé kékulé ó gbọ́ kó sọ fún toko. Ọjọ́ ìsinmi ọjọ́ 26 oṣù karùn-ún ńlọ́dún ọ̀hún bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọlé ojúgbọ̀nà. Ọjọ́ ajé ọjọ́ 27 oṣù yìí ńlá ṣàìsùn ọdún ọlọ́jà láàfin Ọ̀ọ̀ni, ìbọ̀fà ọlọ́jà sì wáyé lọ́jọ́ ṣẹ́gun ọjọ́ 28. Tó bá wá dọjọ́rú ọjọ́ 29 oṣù yìí àti ọjọ́bọ̀ ọgbọ̀njọ́ oṣù tá a wà yìí ńlá ọmọ ṣèbọ òrìṣà gbogbo pẹ̀lú ìdíje Ifá àgbáyé níbi táwọn olóríire ó ti jìfà ẹ̀bùn. Tó bá wá tó dijú ẹtì ọjọ́ 31 oṣù yìí ńlá ọmọ ṣèdánilẹ́kọ̀ọ́ pàtàkì nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní ọwọ́ àárọ̀. Ìrọ̀lẹ́ dẹ̀dẹ̀ ńlá wẹ̀fà àgbáyé tá ó bọ́fá kó tó wá dọjọ́ sátidé ọjọ́ 1 oṣù kẹfà tó jojú ọdún gan-an. A ó jọjọ ṣèṣìn àpapọ̀ lẹ́nu wa ní agogo 10 ọwọ́ àárọ̀ ká tó mọ̀ báyẹyẹ ọdún fá lọ. Ijó jíjó, ìlù lílù, ìyẹ̀rẹ̀ lóníranran, bẹ́ẹ̀ la ó mọ sọ́ọ̀bì wúre nídìí ọ̀pẹ̀ tẹ́rẹ́ tí ń bẹ lókè ìtẹ̀sẹ̀ wa. Balẹ̀lẹ̀ bá ti wá lẹ̀ tí ọ̀gànjọ́ jìn ọ̀gànjọ́ jìn dùn ọjọ́ ìsinmi ọjọ́ 2 oṣù kẹfà òun lè rí ńlá ọ̀yàn kàngí lójú ọpọ́n èyí tí ó jẹ́ àmọ́dù tó hù kí gbogbo àwo tó mọ̀ wá kífá fún wa ní bẹ̀rẹ̀rẹ̀. Bójúmọ́ bá ti wá mọ́ làwọn lọ rè jábọ̀ fọ́ ọ ni káyé orójú la ṣe ń sọdún fá, kílùú ó tòrò la ṣe ń sọdún fá òkè ìtasẹ̀ wa. Ọba wa Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, ẹ̀kú àmúrípé ọdún àṣeyí sàmọ́dún ẹ̀ ó sẹ̀mí. Bàbá wa Awódọ̀tun Àràbà àgbáyé, ẹ̀kú àlejò gbogbo awo, gbogbo awo pátá la kí kífọ́ jẹ́ kọ́dún ọ̀yàbọ̀ fún gbogbo wa. Àjọ International Council for Ifa Religion ló ní bá a ṣe péjú sọdún èyí o, gbogbo wa pátá láwùjọ sẹ̀mí.
Táwọn ṣàmọ́dún o, gbogbo wa, gbogbo wa, gbogbo wa.